Ẹ káàsán o, ẹ káàárọ̀ o, ẹ kú déédéé wòyí o. Gbogbo àkókò tó bá bọ́ sí lọ́dọ̀ yín, ó tójọ́ mẹ́ta. Mo ní ká tún kíra wa lénìí, ká sọ̀rọ̀ lórí àwọn ohun tó ń ṣẹlẹ̀ àti bó ṣe ń lọ, ká sì sọ, ká gbára wa níyànjú, ká sì tún fi àwọn ẹ̀rí nǹkan kan ká fi hanra wa bó ṣe jẹ́ àti bó ṣe rí, láì nírọ́ nínú, láì ní parọ́ mẹ́nikẹ́ni, láì ní ṣègbè lẹ́yìn ẹnìkan, láì ní rólé apá kan dápá kan sí. Ẹ rí lọ́sẹ̀ tó kọjá lọ, oríṣiríṣi la tún gbọ́, oríṣiríṣi la rí, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé, ẹni tó bá wọlé, ẹ bá mi share, kẹ́ like, ẹ pè àwọn olólùfẹ́ wa tó bá kù wípé kí wọ́n wọlé wá, kí wọ́n jẹ́ ká jọ ṣe àpérò lórí ohun tó ní í ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ wa, lórí ohun tó ní í ṣe pẹ̀lú òmìnira ọmọ Yorùbá, lórí ohun tó ní í ṣe pẹ̀lú bí àwọn jẹgúdújẹrá kan tó jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ló ń bá wọn jà, bí wọ́n ṣe ní ta ilẹ̀ Yorùbá tó kù sóko ẹrú, bí wọ́n ṣe ní sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó kù di ẹrú Fúlàní, tí à ní jẹ́ kí wọ́n ta àwọn ọmọ Yorùbá tó kù sí abẹ́ Fúlàní, tí wọn ò ní sọ ọmọ Yorùbá di ẹrú Fúlàní. Ẹ bá mi pe àwọn olólùfẹ́ wa. Bẹ́ẹ̀ sì ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá mi like, kẹ́ love, kẹ́ dẹ̀ share gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀ yín, bí mo ṣe béèrè. Ó ṣe pàtàkì. Mo ti ní àwọn fọ́nrán bíi méjì mẹ́ta kan tá a fi hanra wa, tá a fi ṣàlàyé ọ̀rọ̀ kan fún wa nípa ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa ohun tí Olúwo ń ṣe. Ẹ má rò pé eré ni Olúwo ń ṣe o. Ẹ má sì ròyìn pé ìfẹ́ ìlú Ìwó ni Olúwo ní. Kò sóhun tó burú tí Olúwo bá fẹ́ ìyàwó tó wù ú níbikíbi tó wù ú. Bẹ́ẹ̀ ni, kò sóhun tó burú ńbẹ̀, kò sí láìfí ńbẹ̀. Àmọ́ ohun tó burú ni wípé lákòókò tí ọmọ Yorùbá ní àwọn ń jìjàǹgbara, àwọn fẹ́ gbara àwọn lẹ̀ lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ mọ́là, lọ́wọ́ Haúsá, pé àwọn fẹ́ kúrò lóko ẹrú, tó wá jẹ́ gbà gangan ni Olúwo wá rò pé ó yẹ, ó tọ́ fóun láti lọ fẹ́ ọmọ Haúsá Fúlàní gẹ́gẹ́ bí ìyàwó wá sínú ààfin nílẹ̀ Yorùbá, léyìí tó já sí wípé tó bá ṣeé ṣe kó bímọ sínú ààfin, kọ́mọ ẹ̀ wá jẹ́ àrẹ̀mọ, tó bá wá dọjọ́ iwájú lọ́jọ́ ọ̀la, kọ́mọ ẹ̀ wá máa jẹ ọba ní ilẹ̀ Yorùbá. Ibi tí láìfí wà ní, ibi tí aburú wà ní, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ yìí pé irú ohun tí a rí tó ń ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀ lókè ọ̀yà o. Kódà bọ́n bá wá sápá bí tán bá wá fẹ́ ọmọ Yorùbá tán fi ṣe aya, wọ́n ti ní ìlànà, wọ́n ní àṣà àti ìṣe tiwọn tí wọ́n fi lélẹ̀ tí ó rí dájú wípé irú ọmọ, irú obìnrin bẹ́ẹ̀ kò lè jẹ gàba lórí wọn lọ́jọ́ iwájú, kò lè jẹ ọba lórí wọn. Tí ó bá sì jẹ ọba lórí wọn, wọ́n á ti fi ìlànà lélẹ̀ tó jẹ́ wípé kò ní ní agbára láti lè yí ohunkóhun padà àbí láti lè ṣe ohunkóhun tí ó gbé ilẹ̀ Yorùbá. Fún díẹ̀ yìí, mo ní gẹ́gẹ́ bí mo ṣe sọ, á fi àwọn fọ́nrán kan hàn wá tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ohun tí Olúwo ṣe kò í ṣe àṣìṣe o, àmọ́ mọ̀ ṣe ni èròǹgbà inú ẹ̀ láti lẹ̀ wá tó ti ní lọ́kàn tipẹ́tipẹ́ ni, tó sì ti sọ jáde, tí ẹnìkan ti sí wa nígbẹ́rẹ́ pàkọ́ tó ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyàwó tí Olúwo kọ́kọ́ fẹ́, arábìnrin ọmọ Jamaica tí wọ́n ń pè ní Chanel, nígbà tí Olúwo lè jáde láàfin, ẹ má bínú ẹ tó bá ń gbọ́ mi o, àtiwọ́ tó bá jọ mọ Ìwó, mi ò wá rí ìtẹ́ Olúwo fín o, mi ò rí adé Olúwo fín o, mi ò rí ipò tí Olúwo wà, mi ò rí fín o. Àmọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Olúwo gangan gangan tó jókòó síbẹ̀ ní ìsìn òun lọ̀rọ̀ ìbáwí ló kàn, kò kan orí àpèrè gangan gangan, kò kan oyè Olúwo of Ìwó. Ẹni tó jókòó síbẹ̀ ń sìn tó ṣe àṣemáṣe òun lọ̀rọ̀ yìí kàn. Fún díẹ̀ yìí, mo fẹ́ kí gbogbo yín kẹ́ fi ara balẹ̀, kẹ́ ní sùúrù, kẹ́ gbọ́ ọ̀rọ̀ mi. Mi ò sì wá bú ọba, mi ò wá bú jòyè, àmọ́ mo fẹ́ ká kọ́gbọ́n, mo sì fẹ́ jẹ́ ká kíyèsára. Ara ọgbọ́n jàǹbá tí Haúsá Fúlàní gbọ́n kalẹ̀, ara pàkúté tí wọ́n dẹ kalẹ̀, tí wọ́n wá fowó gbèǹdì, tó jẹ́ pé gbogbo ẹni tí owó bá ti ranjú mọ́ tó jẹ́ ọ̀kánjúwà.
Tí ìmọ̀ tara ẹni nìkan bá ti jẹ lógún, bíi ti bàbá Tinubu náà, tó jẹ́ pé wọ́n á kó sí irú páńpẹ́ irú bẹ́ẹ̀, irú páńpẹ́ yẹn náà ní lolúwo kó sí. Kì í sì ṣe pé Olúwo ò mọ̀ o tó fi kó sí. Olúwo mọ̀ọ́mọ̀ kó sí nítorí pé ohun kankan ni Olúwo ń wá, ohun kankan lolúwo ń fẹ́. Ó ń fẹ́ orúkọ, ó fẹ́ kóun wà relevant ní Nàìjíríà. Ó ń fẹ́ owó, ó fẹ́ kóun lówó tó bá ṣeé ṣe tán lóun ni ọba tó lówó jù ní Nàìjíríà. Ó fẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ lókìkí. Fún díẹ̀ yìí, ó lérògbà pé gbogbo nǹkan tó wu òun lọ́kàn yẹn, tí ó bá ìfẹ́ ẹnu tòun mu, tó jẹ́ ohun tóun ti rò, tóun ti ní lérògbà lọ́kàn tipẹ́, gbogbo ọ̀nà tí ó bá fi ṣẹ lòun ní láti mú ṣẹ. Ó ní gbogbo gbàtẹ́ kọ́kọ́ rí i pé ọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ràìnràìn, wọ́n ní Olúwo ó wé láwàní. Àwọn kan ní tẹ̀sìn ló fi ṣe, àwọn kan ń sọ fún yín pé kò fi ṣe tẹ̀sìn, wípé ó fi ń polówó ara ẹ̀ ní fáwọn ará bí pé kán lè tètè rí, kán lè mọ̀ pé ó ṣe tán láti ṣe tiwọn. A sì ń bọ̀ wá lè ayé ra wa pé àwọn tó sọ pé kò fi ṣe tẹ̀sìn, ó fi ń polówó ara ẹ̀ ní fáwọn ará bí kán lè rí, kán lè gbowó fún un, kán lè mọ̀ pé ó ti ṣe tán láti jẹ́ irinṣẹ́ wọn láti balẹ̀ Yorùbá jẹ́, àwọn yẹn gangan ni wọ́n rí sọ, àwọn ni wọ́n rí sọ. Ẹ bira yín léèrè, ta ló lè ríyàn tán ju ẹni tí èèyàn bá jọ ń gbé, tẹjọ́ ń jí, tẹjọ́ ń sùn lọ? Bí òbí èèyàn tó bá jẹ́ ọmọ kékeré tó sì wà lábẹ́ òbí, bí ìyàwó, aya àbí ọkọ, tẹjọ́ ń gbélé, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, ọmọ sí bàbá, bàbá sọ́mọ, àwọn tó lè ríyàn tán nìyẹn. Irú àwọn èèyàn tó lè ríyàn tán nìyẹn, tó lè mọ irú ìwà tó wà nú èèyàn. Irú àwọn èèyàn yìí àti ọ̀rẹ́ kòríkòsùn téèyàn bá ń bá ṣèjíròrò, tẹjọ́ ń fọ̀rọ̀ wérọ̀, tó ń sọ nǹkan tó wà nú ẹ̀, èròǹgbà nú ẹ̀ fún, àwọn ni wọ́n lè mọ̀ nípa èèyàn pé irú èèyàn báyìí lèèyàn jẹ́. Ṣé wàá mọ̀ pé aya tó bá báyàn gbélé, tó fi di pé ó báyàn gbélé ọdún 4, kò lè ríyàn tì, pàápàá jùlọ tó bá tún wá jẹ́ pé ẹni tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ó jẹ́ ẹni tí í ṣe ọmọ Yorùbá, kì í tiẹ̀ ṣe ọmọ tí a bí sí ilẹ̀ Áfíríkà, bó tiẹ̀ jẹ́yàn dúdú ni. Gbogbo alamọ olórí Chanel tí Olúwo kọ́kọ́ fẹ́, a mọ̀ pé ẹ̀jẹ̀ Jamaica ló wà lára ẹ̀, kò sì dé Áfíríkà rí. Àwọn òbí ẹ̀ gan, ìkan Jamaica, ó dàbí pé ìyá British, bàbá Jamaica. So kò mọ àṣà, kò mọ ìṣe wa, kò sì mọ bí Nàìjíríà ṣe rí, kò mọ bó ṣe ń lọ. Àmọ́ mo fẹ́ fi fọ́nrán kan hàn yín. Fọ́nrán yìí, nígbà tí Olúwo lè jáde pé kó máa lọ ní 2019, I think, òun ni arábìnrin ló ti sọ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́, ká farabalẹ̀, ká gbọ́ ohun tó sọ nígbà tí ọ̀gbẹ́ni Àṣàbí ti Àṣàbí Africa TV tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí olórí Chanel tó sọ nígbà tí wọ́n bí ní ìbéèrè kan láti fìdí ohun tí mò ń sọ fún yín, láti fìdí ẹ̀ múlẹ̀. Yóò jẹ́ kí gbogbo yín kẹ́ lè mọ èròǹgbà Olúwo lórí ohun tó ń ṣe àtìdí tó fi ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ pé kò sí láìfí ń bẹ̀, ohun tó wù ló ṣe. Ṣùgbọ́n ohun tí ò yé yín ni pé Olúwo ń ta ìran Yorùbá nítorí nǹkan tó fẹ́ jẹ àti nǹkan tó fẹ́ jẹ́ ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arábìnrin. Òyìnbó ló fi sọ, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá gbọ́ Yorùbá, ẹ bá mi translate ẹ̀ fún àwọn tí ò gbọ́ èdè òyìnbó. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká fọkàn bá lọ.
Other churches in this
You want to marry a king? It's not easy. It's not something I want to, all you girls that you want to be Olori. If you marry a king, there's kings that, I shouldn't even say that. Let me retract my steps, because being Olori is great when you are married to a someone who's mature, someone who's classy, someone who's elegant, someone who doesn't behave like a rapscallion. You understand? There's kings that are very well respected and well dignified, and I'm sure their queens are enjoying. You understand? There's kings. We just watched a popular Lagos monarch take a second wife. Did he now kick his wife and his princesses out?
No.
And say, "Ah, she tried to kill me," so he can marry somebody else?
No.
No. No, because I'm not Nigerian, because I'm not Yoruba, my mom is not Yoruba, I'm not, so my rights are taken away from me. Will any other king in Yoruba land tell the wife and the crown prince to leave the palace because you're seeing somebody else you want to marry? You understand?
Sorry, Your Highness, sorry to I cut in. One of the allegations we've had from sources when we're investigating is that it is said because He wanted to take a new wife from the north. We are still coming to the issue of beating because I wanted to expatiate on that. They said because he wanted to marry a new queen from the northern part, he called himself Emir, and that was why you got angry with him, that you started giving him, nagging him, and you didn't want him to marry actually. Is that true?
I will say this. I will say this. He's very obsessed with anything with the North. There's one time he said to me that the North is what controls Nigeria. The Nigeria as a whole is controlled by the North. So even me, I've watched him do everything that he can to align himself. As far as him wanting to marry a princess from the North, I know that he wants to marry into a wealthy northern family. He wants, basically, it's about keeping up with his mates. I don't want to say this on, but it is what it is. He is a popular monarch married into a well-known, respected northern family, and he wants to do the same. That's just what it is. What it is. And
Yeah, but I know, yeah, people believe that popular monarch you talk about is also his friend that maybe was trying to copy.
Even we won't talk about, but that's just everything with
Mo lérò pé gbogbo wa a gbọ́ nǹkan tí arábìnrin tí ó sọ láàrin. Fún àwa tí a bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé àbí àwa tí a ò bá gbọ́ dáadáa, torí pé mo fẹ́ kí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kó yé wa dáadáa o. Mo fẹ́ ká gbọ́ ohun tí arábìnrin yìí, mo fẹ́ ká gbọ́ ohun tó sọ dáadáa, nítorí ibi tí ẹ ó ti fìdí ohun tí Olúwo tó ń ṣe tẹ́ ti fi múlẹ̀ ní. Arábìnrin tó ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ kò ń ṣọmọ Nàìjíríà, wọn bí nílẹ̀ Áfíríkà, kò mọ àṣà àti ṣe wa, kò mọ àwọn tó ń control Nàìjíríà. Kẹ́ fi mọ̀ pé ohun tó ń sọ kò parọ́, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Ohun tó Lúwo sọ fún gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé pé òun fẹ́ ṣe, òun sì fẹ́ ṣe nítorí pé káwọn lè rí kíni, káwọn náà lè jẹ́yàn tí àwọn lè máa lẹ́nu láwùjọ. Ó wá sọ fún arábìnrin yìí pé àwọn Haúsá, àwọn ará òkè ọya, àwọn ló ń control Nàìjíríà. Fún díẹ̀ yìí, òun fẹ́ fẹ́ ìyàwó láti bẹ̀ nítorí pé kóun náà lè bá àwọn ẹgbẹ́ òun mu, kóun náà lè lẹ́nu bẹ̀. Ẹ jẹ́ ká tún tún gbọ́. Ìdí tí mo ṣe ń fi hàn wá ni wípé nítorí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé kí ló burú nínú pé Olúwo fẹ́yàwó látòkè ọ̀yà. Ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ pé irọ́ ni wọ́n ń pa, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Àmọ́ àwọn ń sọ fún yín pé Fúlàní ní èròǹgbà, wọ́n ní ète, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ẹ jọ, ńgbà tá a bá fi àparò sábẹ́, tá a bá ń gbin kà, tá a ń gbin àgbàdo, ṣé àti mọ̀ pé òwò tí ò lérè inú lèèyàn ń ṣe ni? Ẹ tú ohun tí arábìnrin, ẹ tú ohun tó sọ, ẹ tún gbọ́ dáadáa, ẹ tún nǹkan tó sọ gbọ́.
You want to marry king? It's not easy. It's not something I want to, all you girls that you want to be Olori. If you marry a king, there's kings that I shouldn't even say that. Let me retract my steps because being Olori is great when you are married to a someone who's mature, someone who's classy, someone who's elegant, someone who doesn't behave like a rapscallion. You understand? There's kings that are very well respected and well dignified, and I'm sure their queens are enjoying.
Odidi ọba ló ń bú yẹn o.
You understand? There's kings. We just watched a popular Lagos monarch take a second wife. Did he now kick his wife and his princesses out?
No.
And say, "Ah, she tried to kill me," so he can marry somebody else?
No.
No. No, because I'm not Nigerian, because I'm not Yoruba, my mom is not Yoruba, I'm not, so my rights are taken away from me. Will any other king in Yoruba land tell the wife and the crown prince to leave the palace because you've seen somebody else you want to marry? You understand?
Sorry, Your Highness, sorry to like cut in. One of the allegations we had from sources when we were investigating is that they said because he wanted to take a new wife from the north. We are still coming to the issue of beating because I wanted to expatiate on that. They said because he wanted to marry a new queen from the northern part, he called himself Emir, and that was why you got angry with him, that you started giving him, nagging him, and you didn't want him to marry actually. Is that true?
I will say this. I will say this. He's very obsessed with anything with the North. There's one time he said to me that the North is what controls Nigeria. The Nigeria
.
Ṣé ẹ gbọ́ ohun tó sọ dáadáa? Ó ní Olúwo sọ fóun nígbà kan yìí pé àwọn ará òkè ọya, àwọn ni wọ́n ń ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ gbọ́ dáadáa? Ṣé mọ̀ pé mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀? Mo mọ̀ mọ̀ tún lọ wú fọ́nrán ẹ̀ wá fún yín ni o. Fọ́nrán tí mo wú jáde yìí pé kẹ́ jẹ́ ká fi ṣẹ̀rí ọ̀rọ̀ ká wò yìí, mi ò gbé wá láti wá rojọ́ pé Olúwo lùyàwó kò lùyàwó, òun kọ́ ni mo gbé wá fún. Mi ò gbé wá láti wá rojọ́ yìí pé Olúwo fẹ́ ọmọ Jamaica àbí kò fẹ́ ọmọ Jamaica. Àmọ́ mo mú wá láti wá ṣe ẹ̀rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lórí ohun tẹ́ rí tó ṣẹlẹ̀ níparí ọ̀sẹ̀ tó kọjá, fún àwọn tí ó ń ṣe àríyànjiyàn wípé ọ̀rọ̀ ò rí bí àwọn ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá ṣe ń sọ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ó kàn fẹ́ yàwó ni. Àṣìṣe pátápátá lẹ̀ ń ṣe. Olúwo ò kàn fẹ́ yàwó o, Olúwo ò kàn fẹ́ yàwó o. Ó mọ aburú, ó sì mọ àwọn wàhálà tí ó so mọ́ ọ̀rọ̀ tó lọ ṣe yìí lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n Olúwo, fún gbogbo ẹ̀yin ọmọ Ìwó tí ẹ bá ń wo fọ́nrán yìí àbí tí ẹ ó padà wò, mo fẹ́ kí kinní kan yé yín o. Wàhálà tí Olúwo lọ fà wá yìí kò kọ́ nǹkan tí ó dà lọ́jọ́ iwájú o. Ó nígbàgbọ́ pé ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ọ̀ràn. Ohun tó Olúwo ń wá ni pé kóun ṣáà ti ṣayé tòun, kóun gba owó, kóun lówó, kóun lo gbajúmọ̀, kóun sì lókìkí, kóun sì wà lára àwọn abẹnugan tí ó máa sọ̀rọ̀, tí wọ́n máa ní àwọn ni wọ́n ń pàṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àmọ̀rí ìbáàkú ẹni àmọ̀rí gan ìbáàkú ni Olúwo fi ṣe. Ẹ̀yin ọmọ Ìwó, tẹ bá ń ròyìn pé bóyá Olúwo rí titi yín rò, kò rí titi yín rò rárá o. Gbogbo ohun tó ti ń ṣe látọjọ́ yìí, tó dọ̀ra ń ṣe, tó dọ̀ra ń ṣe, ó ń pòwe, ó ń pàṣàmọ̀ ni, ó ń dọ́gbọ́n ni. Gbogbo pé wọ́n ní ṣẹ́rí, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò ń ṣe olórìṣà, mi ò bọ òrìṣà, mi ò nígbàgbọ́ nínú òrìṣà. Tẹ bá bi mí pé ẹ̀sìn wo ni mò ń ṣe, màá sọ fún yín pé onígbàgbọ́ Kìrìsìtẹ́nì ni mí. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà náà tí wọ́n jẹ́ mùsùlùmí. Àmọ́ mo nígbàgbọ́ nínú òmìnira orílẹ̀-èdè Yorùbá, mo sì nígbàgbọ́ nínú àṣà àti ìṣe wa. Ẹ má sì mí gbọ́ o. Àṣà àti ìṣe wa tí ò lóògùn ká tẹ̀jẹ̀yàn sílẹ̀ nínú, mo nígbàgbọ́ nínú ẹ̀. Ẹni tí ò bá nígbàgbọ́ nínú ẹ̀, òun ló mọ̀. Ẹni tí ò bá nígbàgbọ́ nínú ẹ̀, òun ló mọ̀. Gbogbo ibi ló ní àṣà, ló ní ìṣe. Eníkálukú ìlú wọ́n sì dó sórí àṣà àti ìṣe wọn, wọn ò kúrò níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú gan tí à ń rìnrìn àjò lọ, ta láà ń rìnrìn àjò ẹ̀sìn lọ, wọ́n ní àṣà àti ìṣe wọn tí wọ́n sì ń ṣe, tí wọn ò kúrò lórí ẹ̀, tí ò sì lòdì sí òfin Ọlọ́run. Mo sọ kinní kan lórí ètò kan lánàá, mo ṣàdúrà kan, màá sì tún ṣe é lórí ètò mi lénìí kó tó di pé a tún tún fọ́nrán ẹ̀ gbọ́. Mo ní gbogbo ẹnikẹ́ni, ìṣe babaláwo ni, ìṣe àfáà ni, ìṣe wòlíì ni, ìṣe oníṣègùn ni, gbogbo ohun tó wù kó o jẹ́, tó wà lórí ilẹ̀ Yorùbá, tó o ti mọmi ilẹ̀ Yorùbá, tó o jata ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé látìgbà tí wọ́n ti bí ọ, ọgbọ́n tó wà nínú àwọn baba ńlá baba wa tí wọ́n mú nínú àṣà àti ìṣe ilẹ̀ àwọn baba wa nílẹ̀ Yorùbá, wọ́n ti lò ó fún ẹ rí. Tó rọ́pọ̀lọpọ̀ yín, àbíkú ni yín, àbíkú pọ̀ nú ẹ̀yin tí ẹ̀ ń lòdì sí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá náà ti mú oògùn tí wọ́n fi ń wo àbíkú tí wọ́n fi wò yín tẹ́ fi yè. Àmẹ́yìn náà lẹ́ẹ̀bọ́ síta lénìí lẹ́yìn tí wọ́n ti lo gbogbo àwọn kinní fún yín, tẹ́ ti jẹ àjẹsára láti kékeré. Ìmí inú yín, wọ́n ti ṣàṣẹ sí yín lẹ́nu pẹ̀lú àṣà àti ìṣe tẹ́ ń sọ pé kò dáa yìí. Ẹ wàá mú, ẹ wàá bọ́ síta. Àdàbí tí kankan nu yín tó bá jẹ́ pé ẹ lò kankan nínú àwọn ọgbọ́n tí baba ńlá baba wa tí wọ́n gbọ́n tí ò ní ẹ̀jẹ̀ èèyàn nínú, tó bá jẹ́ pé ẹ̀ sín gbẹ́rẹ́ sára rí, ẹ̀ tọ́ nǹkan lásán yín rí, wọn sì ṣe ájò sí yín lára rí, tó jẹ́ pé Kùránì àti Bíbélì lẹ̀ ń gbé dání tẹ́ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe tẹ́lẹ̀ fi ń ṣagbára, àdàbí yẹn nìkan ní àdúrà tí mo fẹ́ ṣe ni òfin níràn yín o. Àmẹ́yìíkéyìí inú yín tó bá ṣe kankan nú nǹkan tí mo sọ yìí, tó jẹ́ pé ó sì mọ̀ àbí kò mọ̀, tí ó sì lè lọ wádìí, tó wá ń parọ́ tan àwọn èèyàn, tó wá ń sọ pé ilẹ̀ Yorùbá ò ní gbòmìnira, gbogbo ọjọ́ tẹ bá ti fi ẹnu aburú balẹ̀ Yorùbá, omi ara yín, ẹ̀jẹ̀ ara yín yóò máa ṣiṣẹ́ against yín ni, yóò máa ṣiṣẹ́ gbè yín, yóò máa ṣiṣẹ́ tí ó máa takò yín ni. Ìṣẹ̀dá yín yóò máa ṣiṣẹ́ tí ó máa takò yín ni. Torí tẹ bá sọ pé ẹ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kú sínú ìyà, kí wọ́n kú sí oko ẹrú, Ànígbà fún yín. Àdàbí tó bá jẹ́ pé lórí Kùránì àti Bíbélì tí gbogbo yín sọ pé ẹ dúró lé lẹ dúró lé, ẹ fi nǹkan kan míì kún lókù ní òfin ní ṣẹmọ yín lára. Gbogbo èyíkéyìí inú yín tó bá ti wá fi nǹkan míì kún nǹkan méjì tí mo sọ yìí, tó bá wá jáde, tó wá mú ẹnu àṣẹ, tó lóun fẹ́ ṣépè lé ẹnikẹ́ni nínú àwọn tó ń sọ̀rọ̀ lẹ̀ Yorùbá, àbáwọn tó ń jìjàgbara lẹ̀ Yorùbá, àbóun fẹ́ ṣépè lé ọmọ Yorùbá kankan, mo ní gbogbo ohun tẹ́ bá ti ṣe, kó máa dà lé yín lórí tọmọtọmọ, kó máa dà lé yín lórí. Àdàbí tí ẹ ò bá lo àwọn nǹkan tí ẹ ń sọ̀rọ̀ nípa èyí, tí ẹ ò bá lórí lókù ní òfin ní ṣẹ mọ́ yín lára. Nítorí mo sì ń bọ̀ wá fi fọ́nrán mi hàn yín lẹ́yìn eléyìí tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, níbi tí arábìnrin yìí kan ṣoṣo náà tí ẹ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, níbi tó ti ń ṣàlàyé bí Olúwo ṣe ń fi oògùn dẹ́rù bá láàfin, níbi tó ti ń ṣàlàyé gbogbo bí Olúwo ṣe fi oògùn dẹ́rù bá nínú ààfin. Olúwo ìkan náà ni o tẹ́yìn ń sọ pé ohun tó ń ṣe dáa ẹ, ó ní kán má sòrìṣà. Téèyàn bá ní kán má sòrìṣà, èmi náà support ẹ̀, èmi náà lè sọ bẹ́ẹ̀. Àmọ́ kì í ṣe kéèyàn máa ṣe kó wá máa parọ́ nítorí wípé ó fẹ́ lọ fi gbogbo ọmọ Yorùbá wá owó, nítorí pé ó fẹ́ lọ fi gbogbo ọmọ Yorùbá wá òkìkí, nítorí wípé ní ilẹ̀ Yorùbá, ìlú kan gbòógì ó ní ìlú Ìwó jẹ́. Ìlú Ìwó dẹ̀ wà ní strategic place. Ṣe mọ̀ pé nílọrin nísìn, wàhálà wà ńlẹ̀? Wàhálà ọ̀tọ̀ nìyẹn pé tán bá tiẹ̀ gbòmìnira lẹ̀ Yorùbá tán, báwo la ṣe yanjú ẹ̀? Ọ̀tọ̀ ni wàhálà yẹn. Báwo la ṣe yanjú ẹ̀ tí ò ní dìjà? Nítorí pé gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn. Wàhálà kan nìyẹn ńlẹ̀ tí gbogbo ọmọ Yorùbá sì ń ronú lé lórí, tí wọ́n ń rò lọ́wọ́. Olúwo tún wá lọ fà míì wá, ó tún lọ fà míì wá bí eré bí eré. Àmọ́ òótọ́ tó wà ń bẹ̀ lèmi fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ tún gbọ́ nǹkan tí arábìnrin yẹn tó sọ dáadáa. Arábìnrin yìí ò ń ṣọmọ Yorùbá, kò sí ẹnikẹ́ni tó kọ ọ̀rọ̀ yóò sì tí ì ṣẹlẹ̀ nígbà tárábìnrin yìí sọ̀rọ̀ yìí. Ẹ tún tún nǹkan tó sọ gbọ́.
Giving him, nagging him, and you didn't want him to marry actually. Is that true?
I will say this. I will say this. He's very obsessed with anything with the North. There's one time he said to me that the North is what controls Nigeria.
Ṣé
Nigeria. The Nigeria as a whole is controlled by the North. So even me, I've watched him do everything that he can to align himself. As far as him wanting to marry a princess from the North, I know that he wants to marry into a wealthy northern family. He wants, basically, it's about keeping up with his mates. I don't want to say this on, but it is what it is. He is a popular monarch married into a well-known, respected northern family, and he wants to do the same. That's just what it is. It is what it is. And
Yeah, but I know, yeah, a lot of people believe that popular monarch you talk about is also his friend that maybe was trying to copy.
Even we won't talk about, but that's just everything with.